Showing soon on Onity TV.
My room, right?
I'll go to.
Blessing kọ́, kí ló dé tí kò wá ibiṣẹ́ mọ́?
Blessing. Wo, òun ló mọ nǹkan tí ò ṣe wá síbi iṣẹ́, òun ló mọ nǹkan tó ṣe. Because ó kọ̀ ṣàdédé sọ pé òun ò tẹ̀ mọ́ bóyá ń ṣe òun lẹ́jọ́ mẹ́ta pé ara òun ò yá, so ó rò òun jẹ́ òun, and I don't know what is wrong with her. Mo tẹ̀ tí ń rò ń tèmi, tí mi ò bá fi lè rí títí next week, mo máa replace ẹ̀ pẹ̀lú ẹlòmíì ni. Yes, because I don't like it when you don't take your work seriously.
Eh.
Àbí, jọ, ṣé ìwọ ò gbọ́ látọ̀dọ̀ ẹ̀ ni? Ìwọ àti ẹ ò mọ reason tí ò ṣe wá síbi iṣẹ́, ó mọ̀ pé ọ̀rẹ́ ẹ̀ ni, so ó possible kí ìwọ àti ẹ jọ sọ̀rọ̀, àbí ṣé ìwọ àti ẹ ò jọ sọ̀rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni?
Irọ́ o, a jọ sọ̀rọ̀. Ó ti pẹ́ tèmi àti Blessing ti sọ̀rọ̀. Besides, wàá mọ̀ ju èmi lọ now because ìwọ ló ń rí nsìn.
No, báwo ni mi ṣe fẹ́ mọ̀ jù ẹ́ lọ? Èmi kọ́, báwo ni mo ṣe ń rí? Mi ò rí now because kí ni nǹkan tó wà láàrin wa tí mo ṣe fẹ́ máa rí? She's just my staff, so work relationship nìkan tó wà láàrin wa. Tá bá ti ríra ní office, tá ti pàdé pé good morning, this is what you have to do, this is what you need to do for me and all of that, that's all. So báwo ni mo ṣe fẹ́ mọ̀? So it's just work. Kò tún sí nǹkan kan tó yàtọ̀ síṣẹ́. Work, work and work, that's all. So I wouldn't know if she's fine or not, or bóyá pé kíni. So it's just work. It's just work. Èmi fẹ́ sùn. Okay, all right. Yeah, ó dáa.
Ah, ooh, ah, ooh, oh, ah, ooh, ah, ooh. In everything you're doing, be watchful. Máa ṣọ́ra